Ojú wo lẹ fi ń wo ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àti pé kí ni ohun tí ẹ rò pé ìjọba tó wà lórí àlééfà lọ́wọ́ yìí lè ṣe sí ọ̀rọ̀ ètò ààbò?
Ẹ̀rí ètò ààbò apẹ́ ká tó lè tún ṣe, nítorí pé irọ́ ti pọ̀ jù. Ẹ̀yin journalist yìí dẹ̀ lẹ wà ń díẹ̀. Tí wọ́n bá ṣe nǹkan kan níbì kan, bóyá wọ́n kidnap ni o, bóyá wọ́n jalè ńbẹ̀ ni o, níṣẹ́ kẹ́ ẹ wádìí ẹni tó ṣe ẹ ní Fúlàní herdsmen. So wọ́n á máa wá Fúlàní herdsmen. Nígbà tí ó bá dẹ̀ jẹ́ Fúlàní herdsmen ló ṣe, wọn ò ní rẹ́ni tó ṣe é mú. Wọn ò ní rí mú. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ti mú ní ilẹ̀ wa, nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Ìgbò, ẹ̀ á rí wípé àwọn ọmọ wa ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n lọ sí church tí wọ́n lọ yìnbọn, wọ́n ti mú wọn, àwọn ọmọ wa ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n mú prelate Methodist tí wọ́n ti mú wọn, àwọn ara wọn ni wọ́n. Village prelate ní ẹni tó organize kìíní yẹn ló wà. So ẹ máa jẹ́ ká wádìí nǹkan dáadáa ká tó sọ pé ẹni báyìí ló ṣe. Wọ́n kàn fẹ́ fi torí pé president wa ti jẹ́ Fúlàní, òní gbogbo wọn ṣe máa ń sọ wípé Fúlàní herdsmen àwọn náà ṣe, Fúlàní herdsmen wọ́n ti kún express o, Fúlàní herdsmen wọ́n ti kún villages o. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, nínú villages wa, nínú town, àwọn people yìí náà ń bá wa roko, àwọn people yìí náà ń bá wa da ẹran o. Kì í ṣe àwọn náà ní màálù tó ń rà yẹn o, àwa la ní wọ́n o. Wọn náà ń bá wa da ẹran, wọn náà ń bá wa ṣe gbogbo ẹ̀ o. Wọn ò pààyàn ńbẹ̀ o. Wọn náà ti gbéyàn. Prelate yẹn ó ní wọ́n tẹ̀ ń sọ̀rọ̀, olóhùn lè identify wọn pé Fúlàní ni wọ́n. But nígbà tí wọ́n máa mú ẹni tó ṣe, ará village ẹ̀ ni. Prelate tó sọ wípé àwọn márùn-ún náà wà nínú mọ́tò, wọ́n mú àwọn mẹ́ta, wọ́n ní káwọn méjì máa lọ. Ṣé prelate wọ́n máa pé márùn-ún nínú mọ́tò? Ẹ jẹ́ ká máa wádìí nǹkan dáadáa. Àwọn méjì tí wọ́n dẹ̀ ní kí wọ́n máa lọ, ṣé wọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá? Kí wọ́n sọjọ́ tí wọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá. Nígbà tí wọ́n mú yín láàárín àgbà méjì, tí wọ́n bá fi yín lẹ̀, níbo lẹ máa kọ́kọ́ lọ? Ìgbọ́dọ̀ ọlọ́pàá ni. Ṣé wọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá? Ìyẹn ni kí àwọn agbófinró kí wọ́n wádìí dáadáa. Àwọn wo ló wà nídìí kíní yìí? Àwọn èwo ló wà nídìí kíni? Kí ni ìgbìmọ̀ wọn tí wọ́n fi ń ṣe gbogbo ohun tó ń ṣe? Tí ẹ ò bá wádìí ẹ̀, ká mọ nǹkan tí ó ṣe ń jẹ́ kí wọ́n ṣe nǹkan tó ń ṣe, ó máa pẹ́. Ẹlòmíì ará ilé ẹ̀ ni. Ẹnìkan wá níjọ́ kan ló ń sọ fún mi pé àwọn Fúlàní wọ́n kidnap ìyàwó òun lọ́jà. Mo ní, "Ah, Fúlàní wọ́n kẹ́ yé kan burúkú." Mo ní, "Ọ̀rẹ́ mi, ìyàwó ẹ ṣé òun ló lówó jù lọ́jà ni?" Ó ló ti o. Òun ní ìyá ọlọ́jà, ó ló ti o. Àwọn Fúlàní láti ibi tán dẹ̀ wá yẹn, ìyàwó ẹ̀ náà wá gbé lọ́jà. Ṣé ó rìn lọ́nà oko ni? Ó ló ti o, oníṣọ́ọ̀bù ẹ̀ náà ti gbà lọ wádìí ẹ̀ dáadáa. So we just, instead ká wádìí nǹkan tó ṣẹlẹ̀, we just assume wọ́n bá ti kidnap pé Fúlàní ni. Bóyá àwọn journalist wa, bóyá language wọn, bóyá òun dẹ̀ ní kó ṣe kíní ni o, bóyá wọ́n dẹ̀ ti, bóyá Fúlàní herdsmen ó ti jẹ́ fún ẹni tó bá jẹ́ olè àbí tó ń kíní ni o. We have to know, but it's confusing, and that is why everybody now, ẹ wò kan tí wọ́n mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó fẹ́ lọ sí church lọ kidnap èèyàn tó ṣe bíi Fúlàní. Bóyá gbogbo yín lẹ rí, ẹ̀yin oníwèé ìròyìn náà lẹ gbé sí orí social media tí wọ́n mú tó lé òun béèrè èèyàn Yorùbá wa ni. Èyí tó nǹkan tí wọ́n mú Yíbò ni. Ẹ jẹ́ ká máa wádìí nǹkan dáadáa ká tó máa sọ pé Fúlàní herdsmen, Fúlàní herdsmen. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. And then kò èyí tó tún máa ń burú jù ńbẹ̀ ni pé most of our èèyàn Ọlọ́run, wọ́n ti sọ pulpit the campaign, the political campaign platform. Wọ́n kàn sọ nǹkan tó máa dàlúrú, tó máa kó dáa. Olúkẹ́lùkù kò ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run kó ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ má gbàgbé o pé Ọlọ́run tẹ́ ẹ̀ ń fi pé ẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó ń rí yín o, ẹ̀yin lè rí o, ẹ̀yin lè rí o. Tó bá gun platform Ọlọ́run tó wá ń purọ́ fáwọn èèyàn, Ọlọ́run á dá sẹ̀ríà fún ẹ̀yin ọ̀rọ̀ Ọlọ́run o, Ọlọ́run rí yín o. So we have to be very careful. If we want to live together, there is no problem. If you want to live apart, there is no problem. But it doesn't, kò nídìí ìbọn, kò nídìí kinní kan láti ṣe yẹn. You don't need to kidnap. Most of the kidnapping, tí wọ́n bá kidnap èèyàn, ẹni tí ò mọ̀ èèyàn ò lè kidnap èèyàn. Ẹni tí ò mọ̀ èèyàn kò lè kidnap èèyàn. Kankan dédé máa bọ̀ ń sìn, wọ́n wá kidnap ìwọ, wọ́n wá ń wá ẹ kiri. Something must be wrong. Sáré àwọn aráalé yín, àbá àwọn tẹjọ́ ń du iṣẹ́, àbá àwọn tẹjọ́ ń du obìnrin, must be one of them. They must know you very well for them to want to kidnap you. And they must know you pé àwọn ò lè sanwó yẹn táwọn bá béèrè lọ́wọ́ ẹ̀. So à ń láti wà careful gan-an, very very careful in our language, very very careful in our behaviour, and very very careful in our relationship with one another.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.